Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Èmi ni mo tún dé o. Lágbo àwọn òṣèré la tún lọ lẹ́nìí. Agbo àwọn òṣèré la tún ṣe kí ni, la tún yíwọ́ BRT mi sí o. Alfa Akeem ni wọ́n bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Gbogbo wa la mọ̀ Fúnkẹ́ Akíndélé tẹ̀ ń wò lójú screen yìí, òṣèré orí ìtàgé. Ṣebí ẹnujọ́ mẹ́ta ni Fúnkẹ́ bọ́ sórí ayélujára tó bẹ̀rẹ̀ sí ní sunkún láti pàṣẹ àwọn fans àtàwọn oníkọ́mẹ̀ntì sọnù tí wọ́n gbomijé lójú ọmọbìnrin lórí ikú òṣèrébìnrin kan. Ọ̀rọ̀ yẹn jọ̀rọ̀ tó pọ̀ gan, mi ìfẹ́ kí fídíò ìkógùn. Ẹ̀yin tí ẹ bá mọ ohun tó ṣẹlẹ̀, kí n kàn sáré ṣe kí ni, kí n kàn sáré yànnàná ẹ̀ fún yín ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Àáfà Akeem. Àáfà Akeem, bàbá dáadáa, onímọ̀ ni wọ́n. Lórí wípé ọmọbìnrin kan kú, òṣèré, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ fi comment attack Fúnkẹ́ Akíndélé sí, tí wọ́n ló máa àwọn ọmọ ẹ̀ máa kú, kinní kan kinní kan, wọ́n sọ oríṣiríṣi. Ó wá bọ́ síta, ó wá sunkún pé kí lòun ṣe fẹ́ yìí fans, pàápàá èèyàn ní comment sọnù. Ló bẹ̀rẹ̀ sí ní ké pé pẹ̀lú gbogbo làkọjá òun, òun ní so many things tóun face, kò sẹ́ni tí ò ní sí tiẹ̀ lára. Ṣe rí àwọn celebrity tẹ̀ ń wò yẹn, aṣọ ló ń bo nǹkan. Wọ́n ní inú abí aṣọ tó ń jó wọn, ẹni tó bá rò fún ni. Same thing àwọn tá àti di celebrity gan, ojú agúnrégé, gbogbo agúnrégé, kí lẹ mọ̀ tó ń ṣèyàn lábẹ́lẹ̀? Kì í ṣe gbogbo ẹni tó bá ti rí lórí social media tó jú gúnrégé, tára gúnrégé ló wà òkè. Oníkálukú ló ní inú abí aṣọ tó ń jó, oníkálukú ló ní nǹkan tó ń face, oníkálukú ló ní ohun tí ò lè bẹ́nikẹ́ni sọ. Káyé má bá fi ṣẹ̀sín, kó má bá fi ṣẹlẹ́yà, àyà sọ di sóòlù ẹ̀kú àmúmọ́ra eégún. Ṣùgbọ́n àwọn èèyàn kì í fẹ́ mọ̀ bẹ́ẹ̀ fẹ́ nìyẹn. Ṣé ló máa bọ́ta, ló máa bẹ̀rẹ̀ sí ní bu, ṣé ló máa bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi fún ẹni yẹn náà? Woman wá bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Woman yìí ṣàlàyé àwọn challenges tóun fún ara ẹ̀ ní, títí dórí ìgbéyàwó, títí dórí iṣẹ́, títí àti bó ṣe pàdánù ìyá ẹ̀. Ó ní kí lè wá tún wá ṣépè. Gbogbo wa ládẹ mọ̀, àfẹ̀yìntẹ́bà kí wo Yorùbá movie. Fúnkẹ́ Akíndélé, ojú ètí rí tó tó pápá nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ọkọ ẹlẹ́ẹ̀kẹrin lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fún ní ọmọ ìbejì lórí ọkọ ẹlẹ́ẹ̀kẹrin. Ọkọ ẹlẹ́ẹ̀kẹrin òun tún ti depart pẹ̀lú ẹ̀. Bó ṣe wà, single mother ni, kò ní ọkọ nílé. Síbẹ̀síbẹ̀ kò jẹ́ kó weigh ẹ̀ down. Ó gbìyànjú àti build career, ó gbìyànjú àti ṣe tó dáa tó dáa tó dáa. Ó fèsì iṣẹ́ ẹ̀, ó sọ iṣẹ́ àtàwọn ọmọ ẹ̀, ó sọ wọ́n dọkọ. Ẹ̀yin kan tún wá bọ́ síta, ẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Fúnkẹ́ Akíndélé òun ṣọmọ kékeré, ó ti súnmọ́ 50 years. Ẹ wá láwọn ọmọ ẹ̀ máa kú, àwọn ọmọ tó farúgbó ara bí, ẹ wá láwọn ọmọ yẹn máa kú. Ṣẹlẹ̀ yìí fans àbẹ́yẹ ẹlẹ́tanú tó jẹ́ wípé ẹ̀ mọ̀jú kẹ́ máa attack èèyàn, kẹ́ máa comment, kẹ́ máa ṣépè fún yàn lọ. Ẹ ṣe jẹ́jẹ́, sinmi ẹ̀dọ̀, kò ṣe nǹkan gidi, nǹkan burúkú gbà ni. Ẹ kò dédé wá sí comment section, ẹ máa ṣépè fún yàn, ẹ máa sọ oríṣiríṣi fún yàn. Ibi tẹ́lómi náà dẹ̀ ti máa ń kàgbákò títí ẹ̀ nìyẹn tí ò ní bọ́ bẹ̀. Now ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Àáfà Akeem tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Ìyẹn àáfà mi tẹ̀ ń wò yìí, kọ́ lọ bá mi ṣe dáadáa fún wọn, kọ́ lọ jẹ́ kí rí wọn pẹ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ. Audio la máa lò, à nílò ní fídíò, ká má bàa ní copyright. Ẹ ṣé gan.
Ní sunkún, kí ló fa ẹkún tí ń sun? Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ látara ẹkún tí arábìnrin yẹn ń sun. Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ fúnra rẹ̀, mo fẹ́ kó ń gbọ́ kẹ́kọ̀ọ́ látara ẹkún tí ń sun yẹn. Bọ́mọ nìyẹn ṣe rí nìyẹn o. Bí ènìyàn ṣe rí nìyẹn o. Jẹ́ kí n sọ kẹ́kẹ́ fún ẹ. Ọmọ aráyé ò ṣetán láti kírètì ìdùnnú fún ẹ.
Fún èèyàn bẹ́ẹ̀ ni, àfi ìbànújẹ́ kó máa bayàn nínú jẹ́ ni.
Ìwọ ni wàá kírètì ìdùnnú fúnra rẹ.
Á dáa fún yín, bàbá.
Ọmọ aráyé bíi ká máa ṣe tí ó máa pa ọ́ lẹ́kún lójoojúmọ́ bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ wọn o. Ìwọ ni kò kírètì ìdùnnú fúnra rẹ. Àwọn oníkọ́mẹ́ǹtì sọnù pọ̀, àwa gan àìmọye kọ́mẹ́ǹtì téèyàn ó rí gbà mẹ́tí wá tí á dàbí kọ́ lọ pokùnso.
Wàláì, kò sí rọ́bẹ̀.
Àti búlọ̀kù àwọn èèyàn lóríṣiríṣi lórí kọ́mẹ́ǹtì òfò.
Tí ò lọ wọ́n tún wá sínú WhatsApp.
Ṣùgbọ́n
Tí wọ́n sọ̀sọ̀kúsọ sínú WhatsApp fún ẹ.
Èèyàn ò ní ronú aburú lórí ọmọ nìkejì káburú ọmọ ṣẹlẹ̀ sẹ́ni tí bá ti ń ronú aburú lórí yẹn o. Gbogbo owó tó bá ti máa ronú aburú lórí èèyàn, gbà pé wọn náà padà kan àgbákò. Aburú tó o sì ń rò lórí ọmọ nìkejì yẹn yọ padà ṣẹlẹ̀ sí ẹ. Ẹ ronú aburú lórí ọmọ yẹn títí títí tí ẹ dẹ̀ tún lọ kọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì. Ẹ dákun, irú ìrònú wo ló lè mú kéèyàn ó rò kó o ronú títí kó o sì rò débi kó o lọ sọ fún abiyamọ ẹni tó bímọ tó lọ́mọ tí wọn náà dẹ̀ fẹ́ jèrè ọmọ rẹ, tó o dẹ̀ lọ ń kọ́ sábẹ́ kọ́mẹ̀ntì pé ẹni yẹn ó gbé ọmọ sí. Sọ ọmọ kó o gan ti sọ fúnra rẹ pé automatically o ò ní jèrè ọmọ rẹ.
Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ kú làákàyè, kò sí rọ́ńbẹ̀.
Fúnkẹ́ Akíndélé, cry no more, cry no more. O ní ìdí àti sunkún, o ní ìdí àti sunkún. Ẹni tó kọrú kọ́mẹ̀ntì yẹn, automatically ó ti jẹ́ kó yí ayé pé òun ò ní jèrè ọmọ. Máa ń jẹ́ àbìlẹ̀ azánà tí ni fàlà wáṣílù àmùsàlíà. Fàmà ń jẹ́ àbìsẹ́ yìí àti fàlà yìí sáyé lámísìlà. Ẹni ọba nàka kan sí ọmọ ní kejì, gbogbo ìyókù tó kù mẹ́sàn-án ló kù kọ́ ọdún ẹni lọ. Fúnkẹ́ Akíndélé wá ń sunkún, onídìí àti sunkún. Èyí tí mo kàn fẹ́ kó yé Fúnkẹ́ Akíndélé ni pé ó ń sóore kọ̀kọ̀, tọ́lọ́ ń bá rí ọ, jẹ́ èèyàn náà máa rí ẹ. Gbogbo wọn tó ń sóore kọ̀kọ̀, ayé ọ̀padà bu ẹ̀. Kódà àwọn tó ń sóore fún gan náà máa lọ rojọ́ ẹ pé àkókò máa láríyá rẹ̀ kò wúlò rí, kò wúlò rí.
Wọ́n lò ṣe ni.
Ìní máa ń fà á tá a bá lẹ́ni tí ń sóore ìsọnù, àì complain. Ọmọ aráyé ní ìdí kẹ́ ẹ sóore ìsọnù fún wọn, oore tẹ́rù sọ wọ́n lẹ́nu tí gbogbo ayé ọmọ pẹ́ fún wa. Torí tó bá fẹ́ máa rojọ́ rẹ kiri, ayé ò lè sọ pé ṣe bá a rí tó fún ọ ní nǹkan jò ní. Ẹni tó bá ń ṣe nǹkan fún lábẹ́nú, ẹ padà àwọn bí wọn náà kọ̀ọ̀kan máa rojọ́ ẹ kiri pé kí ni akàntẹ́ni náà ni kò kúkú ṣe nǹkan kan, kò wúlò. Gbogbo àwọn tí wọ́n jìnnà sí ẹ, tó bá ti wá ń gbọ́rọ̀ yẹn lẹ́nu àwọn tó súnmọ́ ẹ pé ò wúlò, ó sì ń ṣe nǹkan fún alábẹ́nú kọ̀ hàn. Àwọn tó wá ń sọ tó àwọn tí táwọn yẹn ń sọ fún àgbà à ń wò náà pé lágbèjà tẹ̀ǹtẹ̀lé láti ẹjọ́ yìí, ó yẹ káyé yóò ti change, so kò wúlò. Báwọn yóò ṣe máa ba ayé yẹn jẹ́ kiri nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ló fi jẹ́ sí pé táwọn èèyàn bá fún wa ní nǹkan lórí social media, a máa ń ṣetán láti fi hàn. Àwọn tá a bá fún ká fi hàn ayé.
Ibẹ̀ rí mi báyìí. Ṣẹ́jú ṣẹ́jú ni màmá dúpẹ́. Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin aláàánú mi.
Torí tẹ́ ẹ bá pín 10 million lórí social media, tẹ́ ẹ bá jẹ́ káwọn ayé ọmọ pẹ́ pín kankan, àwọn tẹ́ ẹ kò ní sọ kankan pẹ́ fáwọn ní nǹkan. Ala abáramọ̀ orin jẹ́ lọ́pọ̀ jù náà ọmọnìyàn. Fúnkẹ́ Akíndélé jáde nísìnyí, ó lóun máa ń sóore, ṣùgbọ́n ohun ọ̀la ìkíkò náà máa ṣàṣehàn. Tó o bá fẹ́ sóore, tó o bá ṣe ti kọ̀rọ̀ tó ṣe ti gbangba, tọ́lọ́run bá rí ẹ, jẹ́ kí èèyàn ó rí ọ.
Bẹ́ẹ̀ ni o, ilé ayé yìí.
Ẹ lọ wo Sọ́ọ̀tù Bákọ́rà náà ní verse 271. Sọ́ọ̀tù Bákọ́rà verse 271. Ta ló sọ fún ẹ pé oore tí èèyàn bá ṣe láti ẹ̀ Ọlọ́run nígbà? Irọ́ burúkú. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Sọ́ọ̀tù Bákọ́rà verse 271. Ọlọ́run sọ ń bẹ̀ pé ìtùbùdú sọ́dà kọ́ọ̀tì fani ìmọ̀ ìyà. Sàárà tẹ ẹ bá ṣe tẹ ẹ ṣe láti hàn, Ọlọ́run lọ dáa ọ̀dà àgbà. Sàárà tó ṣe tó jẹ́ kí gbogbo èèyàn máa bọ́ sóore fún torí pé lágbájá tó fẹ́ sóore fún Ọlọ́run gẹ́ mà pé abala oore jẹ ni. Ṣé láṣẹ hàn jẹ́ ká yọ̀ mà kó fún ní nǹkan. Torí tó o bá ṣe láṣẹ hàn, òun náà ní àpàdà máa sọ fún àwọn èèyàn pé ó wúlò. Ọlọ́run wá ní fa ìtùfú ha wọ́tùtù ha lè fúkọ̀rá fọwọ́ khairun lakum. Eléyìí tẹ́ ẹ bá wá ṣe o, tẹ́ ẹ fi pamọ́, tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, tẹ́ ẹ fún àwọn tálíkà, òun tún wá dáa ju eléyìí tẹ́ ẹ ṣe láṣẹ hàn lọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé eléyìí tó ṣe láṣẹ hàn yẹn, òun ò ní gbà á. Kó sọ pé òun ò ní gbà. Wàyúkà fírù ankum min sayyiatikum wallahu bima ta'maluna khabirun. Gbogbo sàrà téèyàn ṣe kílẹ̀ ọdún làwọn ṣe ṣe bá fẹ́ kọ́ lọ́wọ́ bá kó fi ká aburú kò fún wa ni.
Kó sì fi fa kó fi ṣoore fún wa. Gbogbo tó kálukú ń ṣe ní gbangba àti ní kọ̀rọ̀, Ọlọ́run bá mọ̀. Tó o bá ń ṣe nǹkan ní kọ̀rọ̀ tó máa ṣe ní gbangba, Fúnkẹ́ Akíndélé, ibi tó o ti kó kù nìyẹn. Òun empower àwọn èèyàn ní kọ̀rọ̀. Kí ló dé tó empower àwọn èèyàn gbangba káwọn èèyàn rí ọ? Irú dèdèrè tó lọ kọ comment sọnù yẹn kò ní lè kọ́. Tó bá tiẹ̀ kọ́, àwọn èèyàn ó lè gbé ṣépè dáadáa. Ó jẹ̀jẹ̀ pé ntọ́kọ yẹn wọn ló ní nǹkan rẹ o. Ìwọ ò ní láti sọkún, Ọlọ́run ní pa ọ́ lẹ́kún, kò sọ̀rọ̀ ẹkún náà ayé ẹ.
Àmì, àmì, àṣẹ bá ń ṣàmì fún Fúnkẹ́ Akíndélé o.
Just be focused.
Ẹ̀yin abiyamọ tẹ̀ kí n ṣàbíagbá.
Be determined, stay focused, face where you are going. Kò sí àlè má irú wọn, irú wọn ò lè má sí. Olórí ibú ń bẹnu ayé, olórí ire ń bẹnu ayé. Nínú àwọn tí wọ́n ń wòyàn, olórí ibú ń bẹnu wọn, olórí ire ń bẹnu wọn. Nínú àwọn tí wọ́n fẹ́ ìlọsíwájú èèyàn, olórí ire ń bẹnu wọn, olórí ibú ń bẹnu wọn. Àbí? So torí ìdí eléyìí, Fúnkẹ́ Akíndélé, lọ kọ́ ẹ̀kọ́ yẹn nínú àwọn tí wà á máa ṣe. Má jẹ́ ó jẹ́ pé oore kọ̀rọ̀ nìkan ló máa ṣe, máa ṣe ti gbangba, máa jẹ́ káwọn èèyàn máa rí oore tó ń ṣe, ká má bàa sọ ẹ́ lẹ́nu. Àwọn tó ń sọ̀rọ̀ fún ganan máa sọ ẹ́ lẹ́nu, torí wọn máa sọ fáwọn èèyàn kó o ṣe nǹkan kan fáwọn, torí pé ọ̀jẹ̀ ká yóò rí kó o ṣe nǹkan kan fún wọn. Ọlọ́run ní pa ọ́ lẹ́kún o. Ẹni tó sì kọ̀kọ́ púpọ̀ náà, ẹni tí ó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀ ló ti kọ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ẹni ẹbú. Èyí máa búlọ̀kù àwọn olórí ibú báyẹn lórí péjì mi nìyẹn pọ̀.
Ọ̀pọ̀ kọ́ ló ń ṣàánú wa ni.
Ó jẹ́ pé ńgbà jẹ́ pé ìṣe nǹkan rẹ̀ nù ra wọn. Kéèyàn lọ́kọ́ sábẹ́ comment pé ẹnì kejì òun yóò gbọ́mọ sí. Ẹ dákun, kí ló rò níbẹ̀? Wọ́n sì pọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ burúkú.
Wèrè kan náà lẹ́nu yọ́mẹ́ta yìí ọlọ́pọ̀ kọ́kọ́ sábẹ́ comment. Èmi máa ń gbé wọn ṣépè ní èpè tí ò ní wọn lórí wọn láéláé. Tí bá lè ti gbé wọn ṣépè tán, máa block wọn ni.
Ló bá tán. Ló bá tán o, àáfàá ṣe pé o.
Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ah, ẹ ṣeun gan ni bàbá mi Alfa Akeem. Ẹ ṣé, ọlọ́wà jẹ́ kí n rí yín pé àníwá yín tì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ adarí irun, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ohun tójú èèyàn ń rí. Kí ló dé? Ṣé dandan ni kẹ́ comment ni? Téèyàn bá ṣe program àbó post anything tí ò bá dùn mọ́ yín nínú ẹ̀ dẹ̀ walk away, ẹ bá ti yín lọ. Kò gbowó data lọ́wọ́ yín. Ẹ̀yin kọ́ lẹ ra fóònù fún, kí wá ní wàhálà yé yín? Ṣẹ̀ṣẹ̀ wá lẹ́nujọ́ mẹ́ta yìí, ó dà pé 2024 yìí, bí ẹ̀san ṣe ń ké lórí àwọn àṣebàjẹ́, bẹ́ẹ̀ làwọn oní comment náà ń gbèrú sí o. Comment burúkú ṣáá ni. Wọ́n á tún ní gut tó bá jẹ̀jà ní WhatsApp number ẹ, ó tiẹ̀ tó àwọn ìyá òṣì kan tó ń gbé nínú ayé àtàwọn bàbá òṣì, wọ́n á tún máa ju message sí ẹ nínú WhatsApp. Tó bá dẹ̀ sọ̀rọ̀ tí ẹ lọ́ máa rí mú o, wọn ò ní jẹ́ káyé mọ irú tó ṣe fún ẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu wẹ̀ kiri, wọn kì í pẹ́ fẹnu bà tèèyàn jẹ́. Wọ́n dẹ̀ bí titi wọn, wọ́n bí titi wọn, wọ́n bà tẹlòmíì jẹ́, wọ́n bí titi wọn. Wọn ò bẹ́ẹ̀ náà káyé ọmọ wọn bàjẹ́. Wọ́n dẹ̀ ready àti fẹnu bà ayé aláyé jẹ́. Wọ́n ready àti fi ẹnu gba ògo lọ́wọ́ ọmọ ológo. Wọ́n ready àti fi ẹnu já ọmọ ọlọ́mọ sí ìhòhò kó má kó aṣọ kan sí lọ́rùn. Tó dẹ̀ bí titi wọn. Èpè ní, èpè ní ráì. Ohun tí ò ṣe titi ẹ, wọ́n á dẹ̀ máa sọ ohun tó ò ṣe, wọ́n á sọ wípé ò ṣe. Kẹ máa wo ayé, ayé níkà, ayé níkà, ìkà lọ́mọ ènìyàn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo ní gbélé wá fún yín ni. Ẹ bá mi ṣí, ẹ bá mi pín wọ̀n gbòòrò ayé. Àáfàá Akeem ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé o. Òun sì lẹ ti gbọ́ yẹn. Kí gbogbo ẹ̀yin ṣèkàṣìkà, kẹ́ túbọ̀ lọ múra sí i. Ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ túbọ̀ lọ múra sí i. Ẹ̀yin kẹ́ni mà ní ènìyàn, ẹ túbọ̀ lọ múra sí i. Ẹ túbọ̀ múra sí i. Ẹ bẹ̀rù yín ní bodè, olè ò ní gbé. Kò sí àṣegbé láyé, àṣepamọ́ ni. Nígbà tó bá wá dọjọ́ iwájú tán, oríṣiríṣi aburú á máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Ẹ ní mọ̀ pé ẹ̀yin òbí wọn lẹ ti lọ ṣàfọwọ́fà. Ẹ ní mọ̀ pé ẹni tẹ́ ti lọ comment burúkú, tẹ́ ti bú, tẹ́ ti ṣépè fún, ìṣẹ̀dá ògbèpè, orí ògbèpè, ó ti dá padà fún yín. Ẹlòmíì wà á borí dèpè lónìí. Bẹ́ẹ̀ ṣe sọ́bà ló máa dá padà fún yín, lẹ́lẹ́dẹ̀ máa dá padà. Òun gò ní mọ̀ pé ṣẹ́ ní ti fóun. Ẹlẹ́dẹ̀ á dẹ̀ máa jà fún, á máa sọ di back to sender fún yín. So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ̀yin tẹ́ bá wò wá for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi.
Ẹ bá mi tan notification bell yín, ẹ lè máa gbádùn àwọn program wa ní ọlọ́kan òjọ̀kan. Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi share sínú àwọn WhatsApp group káàkiri. Kò ń ṣègbà tá a bá ti gbé táwọn onídọ̀tí wá lẹ máa bá wa share. Kò ń ṣègbà tá a bá ti gbé tìjà wá nìkan ni kẹ́ máa bá wa share. Eléyìí náà ẹ̀kọ́ ni. Bóyá àwọn oní comment sọ ni wọ́n á tẹ̀lé tọwọ́ mọ́ wọn bá ṣọ, wọ́n á stop ìwà ìbàjẹ́. Ẹ ṣé gan. Ẹ má wá gbàgbé product iléeṣẹ́ T Health Natural Herbal, TL Natural Herbal, ajẹ́bíidán, fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí yọ yín lẹ́nu, ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti gboko lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu manpower, ẹ má gúnra yín lábẹ́rẹ́ mọ́, ẹ má fàfàkùfà mọ́ torí pé ẹ fẹ́ dóbò, ẹ má jẹun tí ò yẹ kẹ́ jẹ torí pé ẹ fẹ́ bóbìnrin sùn. Ẹ lọ máa lo àgúnmu táwọn bàbá wa ń lò láti ìgbà ìwáṣẹ̀. Gbogbo àwọn kinní confirm, ó jẹ́ bí idán. Àgúnmu diabetes wà, àgúnmu diabetes tó gbáski, tó jẹ́ nǹkan ìbílẹ̀ tẹ́ ẹ̀ ní gbúròó diabetes mọ́, ó wà. Tí high blood pressure wà, tí jẹ̀díjẹ̀dí wà, tí manpower wà, tí back pain, body pain, gbogbo ẹ̀ ló wà ní iléeṣẹ́ T Health Natural Herbal, tí mo dẹ̀ assure yín wípé ẹ ní ever regret pẹ̀lú àwọn product yẹn. Ẹ̀yẹ́ ṣáà ti pè mí lórí WhatsApp, or kẹ́ text mi pé ẹ nídìí ògùn ẹ̀, phone number iléeṣẹ́ T Health. Máa fún yín ní phone number wọn. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀ síbi akọ̀yìn lára. Wọ́n ní dánwò ló bí ọkẹ́ rẹ. Ẹ try kẹ́ rí pé rere ni Olúwa. Ẹ tẹ̀ try ẹ̀ wò kẹ́ wò kan tí Lady K sọ nípa ẹ̀. Ẹ gbóṣùbà fún mi, oṣù ọ̀bàjẹ́. Ẹ ṣeun gan. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ ra body cream, ẹ pé face mi tún ti yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọṣẹ ìwẹ̀ mi ti dé, body cream mi ti dé. Mi ò lọ ọṣẹ ìwẹ̀ mi àti body cream. Ìṣe tí ọṣẹ mi tán ni mo bẹ̀rẹ̀ sí ní lo àwọn shampoo. Òun ló jẹ́ kí n dúdú, kí n rí bákanbàkan ní bí ijọ́ bíi mélòó sẹ́yìn. But nísìn, oh, Danari Skin, Danari products ta ti ń polówó, ta ti ń pariwo ẹ̀ látọdún 4, ó tuntun ti dé o. Ẹ̀rí ìṣọwọ́ tí mo máa fi glow sí, ẹ̀rí bí skin yẹn ṣe máa jáde. Ẹ̀rọ bí mo ti jẹ tẹ́tẹ́ ní Canada ni ẹ̀ nímọ̀ pé lè ṣe Danari ni. Ẹ ti rí, ẹ ti ránṣẹ́ mi àti body cream, ó ti dé. Kọ́mọ tún máa sexy lọ. Ẹ á tún ní ẹ̀rí, ó tún ti ń jowó àwọn ti diaspora, ó tún ti wà ní Canada. Ẹ wà nígbà pàṣírí ẹwà yẹn yẹn kò sówó lákàntì, àkáǹtì gbẹ o. Wọn ní wọn pàṣírí ẹwà yẹn nìyí o. Mo ní kí n já yín sí. Look at your baby, Lady K, Yorùbá Nation baby. Ẹ wo baby Yorùbá Nation bó ṣe look fresh wá. Iṣẹ́ ọwọ́ Danari Skincare ni ó ti dé padà. Òun ní face soap ní Danari gan rí face. Mo ní Lady K why, mo ní kí la dẹ̀ fẹ́ ṣe. Shampoo Canada la lò. Ẹ wọ́n bóyá sọ mí náà ó gbà tó ṣẹ̀wé sí tọ́ bá yàrá tètè bá mi send àti face cream. Face cream lélẹ̀, face soap lélẹ̀. Bí tí lò pé one week tó ẹ̀ṣẹ̀ dé ní kò pé one week. Èmi gan ti ń jíra mi wò pé wàá o, ọmọ tí ò fine tẹ́lẹ̀ wà tó ti di fine girl. Àṣírí ẹ̀ nìyí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, ó mú yes yes yes, ó mú yes yes yes. Face soap, ṣẹ́rí face soap yìí lásán ní lílò, wàhálà ẹ̀ máa ríṣẹ́. Ẹ̀yin ẹ̀kọ́ ra ṣàyè kọ̀ọ̀kan fún mi. Tẹ́ bá ti rà á, ẹ kọ́kọ́ fi pa ojú yín fún bóyá 10 minutes, kẹ́ wá lọ fọ́ dànù, kẹ́ wá fi cream pa. Láàárín ọ̀sẹ̀ kan, nínú èpè, nínú àdúrà, ẹ̀ máa fi ránṣẹ́ sí Lady K. Same thing, body cream, body soap, ó wà pàtó mú yes yes yes. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe party, tẹ́ fẹ́ há gift ní party, òun nìyí. Ẹ wo notebook tẹ́ ẹ wò lọ́wọ́ mi yìí. Wọ́n máa bá yín kọ orúkọ yín sẹ́ tí orúkọ mi lára ẹ̀, Lady K. Tẹ́ bá dẹ̀ fẹ́ kó da jù báyìí lọ, òun ní notebook ní o. Kò wá ṣe notebook nìkan lásán o, ó ní key holder, key holder ẹ̀ nìyí. Ó ní ruler, ruler ẹ̀ ní. Ó tún ní biro. Wọ́n máa pack gbogbo ẹ̀ papọ̀ sí nylon ni. Any country tẹ́ fi bá fẹ́, any iye pieces tẹ́ bá fẹ́, wọ́n máa ṣe fún yín. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ fẹ́ ṣe birthday ni, kò sí party tẹ́ bá ti há ilé, wọ́n á mọ̀ pé yes, ìnáwó lẹ́ni yìí ṣe. Wọ́n á gbóṣùbà fún yín because kì í ṣe pépà ní ẹ̀yìn ẹ̀. A lè pè ní ike, a lè pè ní glass. Òun ni ṣẹ́ ti rí. Ó dẹ̀ wà lóríṣiríṣi colour. Ó wà òkè gan, ó look fine, ó look beauty. Ruler náà òun nìyí. Ó wà pa, orúkọ yìí máa wà bẹ́ẹ̀, àti key holder àti biro. Ó ní biro náà. So gbogbo ẹni tẹ́ bá fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe wedding, ẹ fẹ́ ṣe burial, òkú àgbàlagbà, ẹ fẹ́ ṣe ìṣílé, ẹ wá fẹ́ kí gift yìí kó yàtọ̀ sí à ń pín báàgì, à ń pín Indomie, à ń pín spaghetti, À ń pín búrẹ́dì, à ń pín àwọn jọ́tà tí ò fine wọ̀nyẹn. Ẹ fẹ́ kí nǹkan tẹ máa há kó special yàtọ̀, káwọn èèyàn máa dùn yín ní party pé, "Àmọ́ mi ẹ̀ tí fẹ́ mi, mummy, àmọ́ mi, ẹ má gbàgbé wa náà bì." Òun lélẹ́yìí o. Nàìjà ló ti ń ṣe o. Any country tẹ bá wà wà, wọ́n bá yín ṣe, wọ́n bá yín send iye pieces tẹ bá fẹ́. Ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́wọ́ lójú screen, or kẹ́ text mi pé, "Lady K, mo ní ìdí phone number ẹ nìyẹn." Màá send ẹ̀ sí yín. Kẹ́ ṣe kí ni, kẹ́ order fún títí yín, wọ́n bá yín kó ránṣẹ́. Ẹ ṣeun, ojú òní tì yín. Ẹ má gbàgbé, bá wa share, ẹ comment, ẹ bá wa tẹ top up sí. Mo fìyọ́nù Olódùmarè bẹ̀yẹ. Ẹ̀rọ ministry mi lọ́wọ́. Ẹ má wọ́n pẹ́ tó mo ti fún àwọn owó ti dé, kò tí ì sanwó o, mi ì tí ì rówó lẹ́sàn o. Ọlọ́ má jọ kẹ́rù mi síta o. Ẹ ṣàánú mi o, owó lè lóyìnbó tí mo dẹ̀ tún lọ́mọ dọ́sìnì. Ẹ ṣàánú ajé o, ẹ patronize mi o. Àwọn tá a bá polówó ọjà, ẹ bá wọn rajà o. Ẹ jọ̀ọ́ o, ebi ò ní pa yín o. Ẹ dẹ̀ fẹ́mi náà ní top up ní comment section. Ẹ ṣeun gan, ó dàbọ̀.